Turn to somebody and shout at the person like this.
Kọjú sí ẹnìkan kó o kígbe mọ́ ẹni náà báyìí.
I move from deficit to recovery
Mo lọ láti ipò ajigbèsè sí ìpadàbọ̀sípò nípa agbára ẹ̀jẹ̀ Jésù.
by the power in the blood of Jesus. Can you shout it at the person?
Kígbe rẹ̀ sí onítọ̀hún.
Amen.
Àmín.
Let's have a seat. God bless you.
Ẹ jẹ́ ká jókòó, Ọlọ́run yóò bùkún fún wa.
From deficit to recovery.
Láti ajigbèsè sí ìpadàbọ̀sípò.
First Samuel
Lónìí a ó ka Bíbélì wa láti inú ìwé kìíní Sámúẹ́lì
chapter 30,
orí 30 ẹsẹ̀ 8.
verse 8. First Samuel
Ìwé kìíní Sámúẹ́lì
chapter 30,
orí 30 ẹsẹ̀ 8.
verse 8. And David inquired at the Lord,
Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa wípé,
saying, "Shall I pursue after this troop?
kí èmi ó lépa ogun yìí bí?
Shall I overtake them?"
Èmi lè bá wọn?
And the Lord answered him,
Ó sì dá a lóhùn pé,
"Pursue, for thou shalt surely overtake them,
lépa, nítorí pé ní bíbá ìwọ ó bá wọn,
and without fail
ní gbígbà
recover all."
ìwọ ó sì rí wọn gbà.
I prophesy upon the life of somebody here.
Mo sọ tẹ́lẹ̀ sáyé ẹnìkan níbí yìí.
Everything the enemy has stolen from you from your mother's womb till now,
Gbogbo ohun tọ́ta ti jí lọ́wọ́ rẹ láti ìgbà tó wà ní ìyá sísè, gba gbogbo rẹ̀ padà
recover all. In the name of Jesus.
ní orúkọ Jésù.
I'm going to pray one prayer now.
Wọ́n gbàdúrà kan báyìí.
If you want to key into it,
Bó bá fẹ́ jẹ àǹfààní rẹ̀,
make sure that your tenfold amen is the loudest here.
rí wípé àmì 10 tó ṣe ló lọ sókè jùlọ ń bì.
I decree upon someone here
Mo pàṣẹ sí ayé ẹnìkan bí yìí
that everything your ancestors have lost,
pé gbogbo nǹkan tí àwọn baba ńlá rẹ ti pàdánù,
anything that belongs to you that have been lost,
ohunkóhun tó jẹ́ tìrẹ tó o ti pàdánù,
or that has been unconsciously stolen,
àbí tí wọ́n ti jí lọ́wọ́ rẹ láì mọ̀,
you did not even know it belongs to you.
o ò tilẹ̀ mọ̀ pé tìrẹ ní í ṣe.
Recover them by fire in the name of Jesus.
Nípa iná lórúkọ Jésù.
David lost something.
Dáfídì pàdánù nǹkan.
He had it before, but he lost it now.
Ó ní i tẹ́lẹ̀, ṣùgbọ́n pàdánù rẹ̀.
He had to pursue,
Ó ní láti lépa,
overtake,
ó lébá,
and recover.
ó sì gbà á padà.
Promotions do not necessarily come to the best person.
Pé ìgbéga kì í ṣe ẹni tó dáa jùlọ ní màá sábà wá fún.
And I explained to you that life is not fair.
Ó sì ṣàlàyé pé ilé ayé kò ṣọ̀rẹ́ pẹ̀lẹ́ nìkankan.
There is no book where they wrote that life will be fair.
Kò sí ìwé kankan tó sọ fún wa pé ilé ayé yìí yóò béèyàn ṣọ̀rẹ́.
So it's you who will determine
Ìwọ ló pinnu fúnra rẹ
that life has to be fair to you.
pé ayé yìí gbọ́dọ̀ ṣọ̀rẹ́ fún ọ.
A lot of people have lost so many things.
Ọ̀pọ̀ ènìyàn ló ti pàdánù nǹkan púpọ̀.
Some have partially recovered.
Ẹlòmíràn kan rí gbà díẹ̀ ni.
Some have fully recovered.
Ẹlòmíràn ti rí gbogbo rẹ̀ gbà padà.
But we need to recover all that the enemy has stolen.
Ṣùgbọ́n gbogbo ohun gbogbo pátá tí ọ̀tá jí la gbọ́dọ̀ gbà padà.
Some are rejoicing on partial recovery.
Ẹlòmíràn ohun tí wọ́n torí rẹ̀ ń yọ̀, àbọ̀ nǹkan tí wọ́n rí gbà padà ni.
It means you have a recovery,
Ó túmọ̀ sí pé o ti rí nǹkan gbà,
but there is a sign left behind that says, once upon a time, you lost something.
ṣùgbọ́n àpá kan yìí wà tó ń sọ pé nígbà kan rí o ti pàdánù nǹkan kan.
If you had a wound and the wound got healed and left a scar, big scar behind,
Tí ọgbẹ́ bá wà, tí ọgbẹ́ ọ̀hún wá san, tó fi àpá ńlá sílẹ̀ ńbẹ̀,
that is partial recovery.
ìgbàpadà àbọ̀ nìyẹn.
For example, in the case of Samson,
Fún Fún àpẹẹrẹ, nínú ọ̀rọ̀ Samsoni,
it was partial recovery.
Ìgbà padàbọ̀ láàbọ̀ ló gbà.
He recovered his strength,
Ó gba okun rẹ̀ padà,
but he never recovered the eyes that he lost.
ṣùgbọ́n kò rí ojú tó bọ́, kò rí gbà padà mọ́.
He had hair on his head before.
Ó ní irun ní orí rẹ̀ tẹ́lẹ̀ rí.
It was cut off.
Wọ́n gé e kúrò.
Then the hair began to grow.
Irun ọ̀hún sì bẹ̀rẹ̀ sí hù padà.
But before it began to grow again, his eyes have been plucked out.
Gbọ̀n kó tó bẹ̀rẹ̀ sí hù padà, wọ́n ti yọ ojú rẹ̀.
So even though the hair began to grow again,
Bó tilẹ̀ jẹ́ pé irun ń hù padà,
his blindness remained.
ìfọ́jú rẹ̀ wà ńbẹ̀ síbẹ̀.
But when we talk about total recovery, recovering all,
Ṣùgbọ́n nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa gbígba gbogbo nǹkan ọ̀hún padà,
we're talking about recovery in such a manner as if you have never lost anything.
à ń sọ̀rọ̀ nípa gbígba nǹkan padà lọ́nà tó máa jọ pé nǹkan kò tiẹ̀ fìgbà kan bọ́ lọ́wọ́ rẹ̀ rí.
Job recovered all.
Jóòbù, ó gba gbogbo nǹkan rẹ̀ padà.
Naaman the leper recovered all.
Náámánì adẹ́tẹ̀, ó gba gbogbo nǹkan rẹ̀ padà.
That widow recovered her dead son.
Opó nì, ọmọ rẹ̀ tó kú, ó rí i gbà padà.
Hannah recovered all.
Anna, ó gba gbogbo nǹkan rẹ̀ padà.
Lazarus recovered.
Lásàrù, ó rí gbà padà.
That madman at Gadarenes recovered.
Wèrè Gádàrà, ó rí ìmúpadàbọ̀ sípò.
That sick man that was at the pool for 38 years recovered.
Ọkùnrin ọlọ́kùnrùn tó wà ní adágún odò fún ọdún 38, ó rí ìpadàbọ̀ sípò.
The woman with the issue of blood recovered.
Obìnrin onísun ẹ̀jẹ̀, ó rí ìpadàbọ̀ sípò.
All these people that I've mentioned,
Gbogbo àwọn èèyàn tí mo dárúkọ yìí,
as God restored them,
bí Ọlọ́run ti mú wọn padà bọ̀ sípò,
He will restore you in the name of Jesus.
yóò mú wọn náà padà bọ̀ sípò lórúkọ Jésù.
Something has been stolen from you.
Wọ́n ti jí nǹkan lọ́wọ́ rẹ.
You are deprived of something.
Wọ́n gba nǹkan lọ́wọ́ rẹ, wọ́n fi dùn ọ́.
You need to recover them.
O nílò láti gbà á padà.
Maybe it's physical,
Ìbáà jẹ́ nǹkan tara, ìbáà jẹ́ ohun ìní, ìbáà jẹ́ ohun ti àwùjọ, ìbáà ṣe tẹ̀mí, ó lè jẹ́ tètò ìṣúná, ó lè jẹ́ ti èrò, ó lè jẹ́ òmìnira.
material, social, spiritual, financial, morally, freedom. You need to recover them.
O nílò láti gbà á padà.
Maybe your health, maybe your life, maybe your joy, maybe wasted years,
Ó lè jẹ́ ìlera rẹ ni, ó lè jẹ́ ayé rẹ, ó lè jẹ́ ayọ̀ rẹ, ó ti lè jẹ́ àwọn ọdún tó ti ṣòfò,
maybe your part in life.
ó lè jẹ́ àwọn ipa rẹ láyé.
It may even be your damaged soul.
Kódà ó lè jẹ́ ọkàn rẹ tí ó ti bàjẹ́.
The soul has been damaged.
Wọ́n ti bà ọ́ lọ́kàn jẹ́.
You need to recover them.
O nílò láti gbà á padà.
Listen, no matter how you were born,
Ẹ gbọ́ mi. Bó ti wù kán ṣe bíyàn,
no matter how long you have possessed something,
bó ti wù kí nǹkan kan ti wà lọ́wọ́ rẹ pẹ́ tó,
no matter how cocksure you are that certain things are super glued to your hand,
bó ti wù kó dá ọ lójú tó pé àwọn nǹkan kan ti lẹ̀ mọ́ ọ lọ́wọ́,
no matter how strong you are,
bó ti wù kó lágbára tó,
no matter how glorious your destiny,
bó ti wù kí àyànmọ́ rẹ ó lógo tó,
no matter how wealthy you are,
bó ti wù kí o lọ́rọ̀ tó,
there is a possibility that you can lose it.
ó ṣeé ṣe pé kó o pàdánù rẹ̀.
And a lot of people have lost so many things like that.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló sì ti ṣe bẹ́ẹ̀ pàdánù nǹkan tó pọ̀.
There are agents
Àwọn oníṣẹ́ kan wà
whose duty it is
tó jẹ́ ojúṣe tiwọn
to steal,
láti jalè,
to rob,
láti fipá gba nǹkan lọ́wọ́ ẹni,
to run a man into deficit.
àti láti sọ ènìyàn di onígbèsè.
Number one,
Àkọ́kọ́,
we call them problem expanders.
À ń pè wọ́n ní àwọn tó ń fẹ ìṣòro lójú.
A small thing like this, they now begin to expand it, expand it, expand it.
Ohun kékeré báyìí, wọ́n á sì bẹ̀rẹ̀ sí fẹ́ lójú. Wọ́n á sọ ọ́ di ńlá, wọ́n á sọ ọ́ di ńlá.
Before you know it, it has become big.
Kó o tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ó ti wá di nǹkan ńlá.
Started with a pimple on the face,
Ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú irorẹ́ ní ojú.
then they begin to expand it.
Á wá máa fẹ̀, á máa fẹ̀.
They begin to expand it. They became something else and became big.
Á wá di nǹkan míì mọ́ ọ lọ́wọ́. Á wá di nǹkan ńlá.
It could be a small swelling on the breast.
Ó lè jẹ́ nǹkan kékeré tó kàn wú ní ọmú.
They begin to expand, expand it, expand it until it becomes something really big.
Wọ́n á bẹ̀rẹ̀ sí fẹ̀ lójú. Wọ́n á fẹ̀ lójú. Wọ́n á fẹ̀ lójú. Títí yóò wá fi di nǹkan ńlá.
Something really, really big.
Nǹkan ńlá tó tóbi púpọ̀.
This is why I want you to raise up your right hand
Ìdí nìyẹn tí mo fi fẹ́ kó o na ọwọ́ ọ̀tún rẹ sókè
and pray with Boiling anger. Anger.
Kó sì gbàdúrà pẹ̀lú ìbínú tó ń ru.
I say anger.
Mo ní ìbínú tó ń ru.
I say anger.
Mo ní ìbínú.
Well, let holy anger well up within you.
Jẹ́ kí ìbínú mímọ́ kó ru sókè nínú rẹ.
As you shout this loud and clear.
Níbo ó ti kígbe eléyìí lóhùn rárá.
Powers
Agbára
expanding my problems.
tó ń fẹ ìṣòro mi lójú.
Your time is up.
Ó tó gẹ́.
Die in the name of Jesus.
Ní orúkọ Jésù.
This is not a time to keep quiet.
Òní kì í ṣe àkókò àti dákẹ́jẹ́ o.
This is not a time to negotiate.
Àkókò yìí kì í ṣe àkókò ìdúnàdúrà.
The time for negotiation is not now.
Kò ń ṣe àkókò ìdúnàdúrà rèé.
Bapokate kapola kaya boshende raba.
Ṣe làyà.
Ribo saponda kaya boshente. Open your mouth, open your mouth, open your mouth.
Lẹ́nu rẹ, lẹ́nu rẹ.
Aha! See what is happening.
Wo ohun tó ń ṣẹlẹ̀.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Amen.
Àmín.
It started as a small fight.
Ó bẹ̀rẹ̀ pẹ̀lú.
This pastor was leaving the house,
Olùṣọ́ àgùntàn kan ń gbé nínú ilé kan.
and the wife said, "Put down money."
Ìyàwó rẹ̀ sì sọ pé fowó lẹ̀.
He said, "No money."
Ó ní kò sówó.
Arguments. Shouting,
Àríyànjiyàn, ariwo.
shouting on the woman.
Ó ń kígbe lé obìnrin ọ̀hún.
Said, "I'm going to church."
Mo ń lọ ilé ìjọsìn jọ.
The man said, "You are going to church?"
Obìnrin ọ̀hún ní òun lọ ilé ìjọsìn.
That place you are going,
Ibi tó ń lọ yẹn,
because of the shouting you shouted now,
nítorí ariwo tó pa báyìí,
you are coming back with disgrace.
àbùkù ló kàn lọ́wọ́.
Then I said, "Shut up."
Nígbà ni mọ́.
It was a small fight.
Ìjà kékeré ni o.
Husband, wife.
Láàrin ọkọ àti ìyàwó.
The man now got to church.
Ọkùnrin bá dé ilé ìjọsìn.
They brought a case to him,
Wọ́n bá gbé ọ̀rọ̀ kan wá síwájú rẹ̀.
a demonic man.
Ọkùnrin ẹlẹ́mìí èṣù kan.
And they asked him to pray.
Wọ́n sì ní kó gbàdúrà fún ẹni náà.
He laid his hands on the head of this demonic man.
Ó gbé ọwọ́ rẹ̀ lórí ọkùnrin ẹlẹ́mìí èṣù ọ̀hún.
He started praying.
Ó bẹ̀rẹ̀ sí í gbàdúrà.
All of a sudden, he found that the hair on his own head was falling down.
Lójijì, ó wá kíyèsí pé irun orí tòun bẹ̀rẹ̀ sí í re.
What is this?
Kí leléyìí?
So he tried to use his hand to brush his head.
Ó wá gbìyànjú láti fi ọwọ́ rẹ̀ tún irun ọ̀hún tò.
More hair fell down.
Irun tó ré bọ́ wọ́n bá tún pọ̀ sí i.
And by the time he would go a little bit further again,
Nígbà tó tún máa tẹ̀síwájú sí i,
he had gone almost bald.
orí rẹ̀ ti fẹ́ pa tán.
Quickly, he dispatched the person he was praying for
Kíákíá, oníkẹ́ni tó ń gbàdúrà fún kó máa lọ.
and started praying for himself.
Ó wá bẹ̀rẹ̀ sí gbàdúrà fún ara rẹ̀.
He started little
Nǹkan kékeré ni ó gbà tó bẹ̀rẹ̀ nínú ilé.
in the house. And by the time it happened now,
Nígbà tó máa ṣẹlẹ̀ báyìí,
his hair had gone.
ó ti dà parí.
He never recovered that hair
Irun yẹn ò padà wù mọ́ títí tó fi kú.
till he died. Small problem.
Ìṣòro kékeré.
So, powers that expand problems,
Àwọn agbára tó ń fẹ ìṣòro lójú,
they are enemies of recovery.
ọ̀tá ìmúpadàbọ̀sípò ni.
I'm praying for somebody here.
Mo ń gbàdúrà fún ẹnìkan níbí.
Any power trying to prolong your journey in the desert,
Agbára kágbára tó fẹ́ kí ìrìn àjò rẹ nínú aṣálẹ̀ kó di ọlọ́dún púpọ̀.
I bury that power now in the name of Jesus.
Agbára ọ̀hún pè lórúkọ Jésù.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
The second anti-recovery, who can see it, they can arrest it.
Àwọ̀ gbà tí wọ́n lè rí i, wọ́n lè mú un so.
Those wise men,
Àwọn amòye mẹ́ta, wọ́n ní,
they said, "Where is he
níbo ni
born King of the Jews?
ẹni tá a bí ní ọba àwọn Júù wà?
For we have seen his star
Nítorí àwa rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn,
in the east and we have come to worship him."
àwa sì wá láti forí balẹ̀ fún un.
That was the star of Jesus.
Ìràwọ̀ Jésù ni wọ́n ń sọ o.
Some people were spiritually strong enough to see it.
Àwọn kan lágbára nípa tẹ̀mí débi pé wọ́n rí i.
So if they could locate and see the star of Jesus,
Tí wọ́n bá lè rí ìràwọ̀ ti Jésù,
your own,
títí rẹ,
that you are still praying and sleeping while you are praying,
tí wọ́n yìí ń sùn níbi tó ti ń gbàdúrà,
it's so easy to see.
wẹ́rẹ́ báyìí ni wọ́n á rí.
They don't need a microscope.
Wọn nílò agbára púpọ̀.
And once they deal with that star,
Tí wọ́n bá sì ti lè ṣe nǹkan kan sí ìràwọ̀,
it will not kill you, but they deaden your destiny
wọn ò ní pa ọ́, wọn á mú kí àyànmọ́ onítọ̀hún kú.
and make your destiny to be stammering when you should be talking straight.
Nígbà tó yẹ kí àyànmọ́ èèyàn ó sọ̀rọ̀ tààrà, yóò máa wá ká lòlò.
When MFM was in Old Yaba Road,
Nígbà tí ìjọ wa wà ní òpópónà Old Yaba Road, ọkùnrin kan báyìí máa ń wá fún ìpàdé wa.
there used to be a man who comes for our services. He got born again from occultism.
Ó di àtúnbí kúrò nù ẹgbẹ́ òkùnkùn tó wà.
He brought all his occultic books to be burnt.
Ó bá kó gbogbo àwọn ìwé òkùnkùn rẹ̀ wá ká dáná sun.
It's about three bags.
Inú àpò mẹ́ta ló kó wọn sí.
All those books were burned them.
Àwọn ìwé iṣẹ́ òkùnkùn. A sì dáná sun wọn.
And he was always very happy.
Gbogbo ìgbà nínú rẹ̀ sì máa ń dùn.
In the meeting, he's always very happy.
Inú rẹ̀ máa ń dùn nínú àwọn ìsìn.
Jumping up and clapping and rejoicing.
A máa fò sókè, a máa pàtẹ́wọ́, inú rẹ̀ a máa dùn, á kún fún ayọ̀.
But there was a service day.
Ṣùgbọ́n lọ́jọ́ ìsìn kan,
Just sat down,
bá jókòó,
downcasted,
ó sorí kọ́, inú rẹ̀ bàjẹ́, kò kọrin.
unhappy, not singing. So I went to him.
Mo bá lọ bá a.
"Sir, what's wrong?
Mo ní kí ló dé?
You are not your normal cheerful self today."
A ẹ̀ túra kálé ni.
So, "Yes, sir."
Ó ní bẹ́ẹ̀ ni alàgbà.
"Yes, sir."
Bẹ́ẹ̀ ni alàgbà.
Said, "Today, as I was coming from Lagos,
Lónìí, mo ti ń bọ̀ látÈkó,
I saw a boy sleeping under the bridge."
mo rí ọmọdékùnrin kan tó sùn lábẹ́ afárá.
Said he remembered that when he was still in the world of darkness,
Òun sì rántí pé nígbà tó ń wà nínú ìjọba òkùnkùn,
and they were doing the naming ceremony of this boy,
tí wọ́n ń ṣe ìsọmọ lórúkọ ọmọdé ọ̀hún,
that himself and one of his occultic friends were invited to the naming ceremony.
pé wọ́n pe òun àti ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ òun táwọn jọ wà lẹ́gbẹ́ òkùnkùn wá síbẹ̀.
And they saw seven stars on the head of that baby.
Pé àwọn sì rí ìràwọ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ọmọ ọwọ́ náà.
That he took three,
Pé òun gba mẹ́ta, ọ̀rẹ́ òun sì gba mẹ́rin.
his friend took four. So what is making him unhappy now
Pé ohun tó bà òun nínú jẹ́ báyìí
is to see that boy
ni pé òun wá rí ọmọdékùnrin ọ̀hún
sleeping under the bridge simply because we have taken his stars.
tó sùn lábẹ́ afárá, nítorí pé àwọn ti gba ìràwọ̀ rẹ̀.
I want you to raise up your right hand
Mo fẹ́ kó o nawọ́ ọ̀tún rẹ̀ sókè
and shout this loud and clear.
kó sì kígbe eléyìí lóhùn rárá.
Don't say it doesn't concern me.
Má sọ pé kò kàn mí o.
My star!
Ìràwọ̀ mi!
What are you doing
Kí ló ń ṣe
in the valley of witchcraft?
láfonífojì àwọn àjẹ́?
Can you shout it loud?
Ẹ kígbe rẹ̀ lóhùn rárá.
Come out now!
Jáde báyìí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Jesus.
Jésù.
Bopotese rio okatende keyabo shende raba. Dakatende rabo soponde keyabo shende.
Zuto kapa iliandara.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Have your seat.
Ẹ jókòó.
One recovery prayer that needs to be prayed
Àdúrà ìgbàpadà tá a gbọ́dọ̀ gbà
Is attack on our stars.
Ni ìgbógun lòdì sí ìràwọ̀ wa.
It is a serious matter.
Ó jẹ́ ọ̀rọ̀ tó le.
There are many talented people that are poor.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ní tálẹ́ǹtì ló wà ṣùgbọ́n tí wọ́n ń kúṣẹ̀ẹ́.
There are many intelligent people who are hungry.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó mọ̀wé ló wà tí ebi ń pakú lọ.
There are many smart people who cannot know their right from their left.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó dángájíá ló wà tí ò mọ̀ ọ̀tún yàtọ̀ sósì.
Certain forces had attacked them
Àwọn agbára kan ti gbógun tì wọ́n
in spite of the intelligence,
pẹ̀lú bí wọ́n ṣe mọ̀wé tó.
and they're in trouble now.
Wọ́n ti wá wọ wàhálà báyìí.
Serious trouble.
Wàhálà ńlá.
Such serious trouble
Irú wàhálà ọ̀hún pọ̀
that it's like somebody has failed an exam,
bíi ti ẹni tó fìdí rẹmi nínú ìdánwò,
but they were arguing that, uh-uh, his handwriting is good.
Wọ́n wá ń jiyàn pé àá, Ṣùgbọ́n ìṣọwọ́kọ̀wé rẹ̀ ó dùn ó sì dáa.
He has failed in spite of the good handwriting.
Ó ti fìdí rẹmi ná Bó tilẹ̀ jẹ́ pé bó ṣe ń kọ̀wé ó dáa, ó dùn wò.
The story is like that.
Bọ́rọ̀ ọ̀hún ṣe rí gan nìyẹn.
I pray once again for all the boys and girls that are here.
Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí fún gbogbo àwọn ọ̀dọ́mọdékùnrin àti ọ̀dọ́mọdébìnrin tó wà níbí.
All the boys and girls that are here.
Gbogbo àwọn ọ̀dọ́mọdékùnrin àti ọ̀dọ́mọdébìnrin tó wà níbí.
If there is any power
Bí agbára kágbára bá wà
toying with your star now,
tó ń fi ìràwọ̀ rẹ ṣeré báyìí,
I bury them tonight
mo gbé wọn gbìn láṣálẹ́ yìí
in the name of Jesus.
ní orúkọ Jésù.
The third anti recovery power,
Agbára ẹ̀kẹta tó lòdì sí ìgbàpadà,
we call them destiny killers.
À ń pè wọ́n ní olùpa àyànmọ́.
Destiny killers.
Àwọn tó ń pa àyànmọ́.
That is, they completely eliminate
Èyí ni pé wọ́n á yanjú
the assignment that the person has on earth.
iṣẹ́ tí Ọlọ́run rán ẹni náà wá ṣe láyé. Wọ́n á parí rẹ̀, wọ́n á bàjẹ́ pátápátá.
Eliminated it.
Wọ́n á pa á dànù.
This boy was born as a professor,
A bí ọmọdékùnrin kan pé kó jẹ́ pòfẹ́sọ̀,
an intelligent professor.
Pòfẹ́sọ̀ tó jẹ́ ọlọ́gbọ́n.
But then, as a baby,
Ṣùgbọ́n nígbà tó jẹ́ ọmọ ọwọ́,
the parents hired a housemaid
àwọn òbí rẹ̀ bá gba ọmọ ọ̀dọ̀
who used to use mop of hot water to mop his head.
tó máa ń mú aṣọ tó kìbọnú omi gbóná á fi máa mọ́ orí ọmọ ọwọ́.
And was mopping the head, mopping the head,
Bó sì ti fi ń mọ́ orí rẹ̀,
and started cooking his brain
ó bẹ̀rẹ̀ sí í ṣe ọpọlọ ọmọ náà
until the brain became dunce and dull.
tí ọpọlọ ọ̀hún fi di ọpọlọ olódo.
So, although he has a destiny to become a professor,
Bó tilẹ̀ jẹ́ pé àyànmọ́ rẹ̀ ni kó di pòfẹ́sọ̀,
it has been cancelled,
wọ́n ti fagilé, Wọ́n ti pa.
killed. To recover that one,
Láti gbà yẹn padà báyìí, Kì í ṣàdúrà yọ̀bọ̀kẹ́.
it's not a gentle prayer. I shared with you here before.
Mo ti sọ fún yín ọ̀rọ̀ yìí rí.
This girl was admitted to read medicine at University College Hospital, Ibadan, UCH.
Ọmọdébìnrin Wọ́n gbà á sílé ẹ̀kọ́ fásitì ní ìlú Ìbàdàn láti kẹ́kọ̀ọ́ gboyè dókítà.
All of a sudden, when she got to year 3,
Lójijì ńgbà tó dọ́dún kẹta, ó bá dolódo.
she just became dull. She was saying nonsense.
Yóò máa sọ ọ̀rọ̀ tó ń tà sí.
She was writing rubbish.
A máa kọ̀kọ́ kúkọ.
She was not understanding what they were saying again.
Ohun tí wọ́n ń sọ ní kíláàsì ò yé mọ́.
Ordinary hydrogen, oxygen, she's forgotten.
Hydrogen àti oxygen tó jẹ́ nǹkan tí ọmọ kékeré gan máa mọ̀, ó ti gbàgbé.
Forgotten.
Ó ti gbàgbé.
She had to be withdrawn from the medical college.
Wọ́n ní láti yọ ọ́ kúrò nílé ẹ̀kọ́ fásitì tó ti ń kẹ́kọ̀ọ́ àti di dókítà.
It got so bad.
Ó burú débi pé
They now sent her to be learning tailoring and sewing.
Wọ́n ní kó lọ́ọ́ máa kọ́ṣẹ́ ránṣọ ránṣọ.
Withdrawn from third year in medicine
Wọ́n gbà á jáde kúrò nílé ẹ̀kọ́ fásitì ní ọdún kẹta tó ti ń kọ́ṣẹ́ àti di dókítà
to now become an apprentice tailor.
Kó wá lọ di ọmọ ẹ̀kọ́ṣẹ́ lọ́dọ̀ télọ̀.
What a wickedness.
Ìwà ìkà ńlá gbáà ni.
It allows me to understand the prayers of the psalmist
Yóò jẹ́ kí àdúrà onísáàmù kó wá yé yín tó ní,
who said, "Let The wickedness of the wicked expire.
Jẹ́ kí ìwà ìkà àwọn ìkà kó dópin.
The wickedness of the wicked.
Ìwà ìkà àwọn ìkà.
So they killed her destiny halfway
Wọ́n pa àyànmọ́ rẹ̀ láàbọ̀.
until she went for deliverance.
Àfìgbà tó lọ ṣètúsílẹ̀.
After 7 weeks, 7 weeks of constant every week deliverance,
Lẹ́yìn ọ̀sẹ̀ 7. Ọ̀sẹ̀ 7 ìtúsílẹ̀ ọlọ́sẹ̀ọ̀sẹ̀.
she now remembered what happened.
Ó wá rántí ohun tó ṣẹlẹ̀ gangan.
She found that she was in a dream
Ó rí i pé lójú àlá,
and a goat was marching majestically at her front.
ewúrẹ́ kan ó ń yan gba iwájú rẹ̀ kọjá.
And when the goat reached her front,
Nígbà tí ewúrẹ́ ọ̀hún sì dé iwájú rẹ̀,
the goat used one leg to stir up sand into her face.
ewúrẹ́ ọ̀hún fi ẹsẹ̀ kan taari iyẹ̀pẹ̀ sínú ojú rẹ̀.
That was all that happened.
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
And from that day, she became a dunce.
Látọjọ́ náà lọ, ó sì dolódo.
When prayers were now specifically said
Nígbà tí wọ́n gbàdúrà pàtó
against whatever that goat represented,
lòdì sí ohun tí ewúrẹ́ ọ̀hún wá ṣe,
and command was issued that that sand should go back to the sender,
tá a sì pa àṣẹ pé kí iyẹ̀pẹ̀ ọ̀hún padà lọ bá àwọn tó ṣe tó rán,
was then her brain cleared.
ìgbà náà ni ọpọlọ rẹ̀ padà bọ̀.
The testimony is that she still got that medical degree in America.
Ìjẹ́rìí bẹ̀ ni pé ilẹ̀ Amẹ́ríkà ló ti wá lọ kàwé di dókítà.
But if there were no facility for deliverance,
Ṣùgbọ́n tó bá lọ jẹ́ pé àyè ò sí fún ìtúsílẹ̀ ni,
if there was no mountain of fire,
tó bá jẹ́ kò sí orí òkè iná, àbí ìlú àdúrà, ó parí.
no prayer city, that's all. Finish.
Ó parí nìyẹn.
That's what we keep saying.
Ìdí nìyẹn tá a fi máa ń sọ pé
Nobody comes to Mountain of Fire by chance.
kò sẹ́ni kankan tó máa ń ṣèṣì wá sórí òkè iná.
That's why it's good when you come to Mountain of Fire, everything they are saying, obey.
Nítorí bẹ́ẹ̀, bó bá ti wá sórí òkè iná, gbogbo ohun tó bá wí fún ọ ni kó o gbọ́.
Because there is a God of Mountain of Fire.
Nítorí pé Ọlọ́run kan wà tó ń jẹ́ Ọlọ́run orí òkè iná.
So when they give you instruction, you obey.
Tí wọ́n bá pàṣẹ fún ọ, gbọ́ràn.
When you don't obey, you shortchange yourself.
Tó o bá gbọ́ràn, ara rẹ ló ń yàn jẹ.
After 7 weeks, it took 7 weeks
Lẹ́yìn ọ̀sẹ̀ 7, ìtúsílẹ̀ ọ̀sẹ̀ 7
to be able to recover this girl.
ló gbà kó tó rí nǹkan gbà padà.
And she went back to that medicine
Ó sì padà lọ ka
and got the degree from abroad.
dókítà oníṣègùn òyìnbó yẹn lókè òkun.
She was able to recover.
Ó rí ìgbà padà.
I'm praying for somebody here.
Mò ń gbàdúrà fún ẹnìkan níyì.
If your destiny has been killed,
Bí wọ́n bá ti pa àyànmọ́ rẹ,
I command the destiny to wake up
mo pàṣẹ kí àyànmọ́ òun kó jí
by the resurrection power of the Lord Jesus Christ.
nípa agbára jíǹde ti Jésù Kristi.
Let your amen roar like thunder.
Ní ìró sán bí àrá.
I want you to understand
Mo fẹ́ kó yé yín
that any power that kills a person's destiny
pé agbára kágbára tó bá pa àyànmọ́ ènìyàn
is as good as if he has killed the person.
bí ẹni pé ó ti pa ẹni yẹn ni o.
Finish.
Ó parí.
I watched a film
Mo wo sinimá kan
of the war in Liberia, in Sierra Leone.
tí ogun abẹ́lé tó wáyé ní Liberia àti ní Sierra Leone.
I couldn't finish watching it.
Mi ò wò ó tán.
I started crying.
Mo bẹ̀rẹ̀ sí sunkún ni.
Why?
Kí ló fà á?
They take an able-bodied man
Wọ́n mú ènìyàn gìrìpá.
and you say, "What do you want?
Ṣùgbọ́n kí ló fẹ́?
Long sleeve or short sleeve?"
Alápá kúkúrú ni àbí alápá gúngùn?
If you don't talk, they decide long sleeve for you.
Bí onítọ̀hún ò bá sọ, wọ́n á wá pinnu pé ọlọ́wọ́ gúngùn ni.
They were cutting off the arms of men.
Wọ́n ń gé apá àwọn ènìyàn.
If you say short sleeve, they cut it off from the elbow like this.
Bó bá ní alápá kúkúrú, wọ́n á gé láti èjìká.
It's long sleeve, they cut it from here, from the shoulder.
Èjìká. Bí o bá ní ọlọ́wọ́ gúngùn, wọ́n á gé láti òkè.
Now, when you cut off the two hands of an able-bodied man,
Nígbà tí ẹ bá gé ọwọ́ èèyàn tó jẹ́ géńdé, tẹ́ ẹ gé méjèèjì,
what can the person do now?
kí lolútọ̀hún tún fẹ́ ṣe mọ́?
Can he become a pilot?
Ṣé ó lè di awakọ̀ bàálù ni?
A driver?
Àbó lè di awakọ̀?
No.
Rárá.
Barber?
No.
Onígbàjámọ̀ kò ṣeé ṣe.
So you cut off most of what he wants to do for life.
Púpọ̀ nínú àwọn nǹkan tó fẹ́ ṣe láyé rẹ̀ lẹ ti gé kúrò yẹn.
Likewise, in the spirit realm, they cut off people's hands.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, nínú ẹ̀mí, Wọ́n á máa gé ọwọ́ àwọn ènìyàn.
Physically, the hands are there,
Nípa tara ọwọ́ yẹn ṣì wà ńbẹ̀ o, ṣùgbọ́n wọ́n ti gé dànù wọ́n ti tì í mọ́bì kan nínú àjọ àjẹ́
but it's been cut off and locked up in a coven or in the warehouse of a strong man.
àbí nílé ẹrù ọkùnrin alágbára.
Can you close your eyes and in boiling anger?
Díjú rẹ báyìí pẹ̀lú ìbínú tó hó.
Don't say, "I don't think this concerns me."
Má ní mi ò lérò pé eléyìí kàn mí o.
Say, "Any part of my body
Ibikíbi lágọ̀ọ́ ara mi
that is spiritually absent,
tí ò sí nípò nípa tẹ̀mí,
I recover you by fire
Mo gbà á padà nípa iná
in the name of Jesus."
Orúkọ Jésù.
Somebody is breaking through.
Ẹnìkan ń lu àlùyọ báyìí.
Thou power of God, in the name of Jesus, Move.
Ìwọ agbára Orúkọ Jésù.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Number four,
Ìkẹrin,
anti-recovery power
nínú àwọn agbára tó lòdì sí gbígba nǹkan padà
is the powers we call money swallowers.
ni agbára tá à ń pè ní Agbé owó, àwọn agbé owó mì.
A person will have a large amount of money just passing through the hand, passing through the hand, but the money never stays there.
Ènìyàn lè ní ọ̀pọ̀lọpọ̀ owó tó ń gba ọwọ́ rẹ̀ kọjá, tó ń gba iwájú rẹ̀ kọjá, ṣùgbọ́n káwọn owó náà má dúró lọ́wọ́ rẹ̀.
The Bible calls it leaking pocket
Bíbélì pè é ní ajáde àpò àbí àpò tó ń jò.
or pocket with holes. The money swallowers.
Àwọn agbé owó mì.
What is the use
Kí ni àǹfààní
in becoming a millionaire
kéèyàn di ọlọ́rọ̀ yìí rẹpẹtẹ
at the age of 95?
nígbà tó ti di ọdún 95?
Your teeth is gone.
Gbogbo eyín ló ti wọ́ tán yìí.
You can't eat anything serious.
Nǹkan kan tó le kò ṣeé jẹ mọ́.
You can't go on plenty of holidays.
Ò lè rin ìrìn àjò afẹ́ mọ́.
You are not getting yourself again.
Òun gan ò rójútu ara rẹ̀ mọ́.
What's the use?
Kí láǹfààní irú owó bẹ́ẹ̀?
Meaning that
Ó túmọ̀ sí pé
the prayer we need to pray
àdúrà tá a gbọ́dọ̀ gbà ni àdúrà nísinsìnyí.
is the prayer of now. Now.
Àdúrà nísinsìnyí.
Not after some time. No, no.
Kì í ṣe bó bá ṣe díẹ̀.
Don't put that out of negotiation on the table.
Má dúnàdúrà irú yẹn o.
A lot of people are losing money to the mouth of the serpent every day.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń pàdánù owó wọn sẹ́nu ejò lójoojúmọ́.
And the serpent keeps swallowing them.
Ejò ọ̀hún sì ń gbé mì.
We need to recover this stolen wealth.
A nílò láti gba ọrọ̀ tí wọ́n jí padà.
We need to command that what they have stolen should be brought back.
A nílò láti gbàdúrà pé ohun tí wọ́n jí, kí wọ́n dá a padà.
This is a very, very serious situation.
Ọ̀rọ̀ tó le ní eléyìí.
And I want you to understand it.
Mo sì fẹ́ kó yé yín dáadáa.
I prayed for a little girl some years back.
Mo gbàdúrà fún ọmọdébìnrin kékeré kan lọ́dún mélòó kan sẹ́yìn.
She told me categorically every money her daddy was going to make,
Ó wá sọ fún mi tààrà pé gbogbo owó tó yẹ kí bàbá òun ní láyé,
she's hanging it on top of an iroko tree.
òun ti gbé e kọ́ sórí igi ìrókò kan.
And I said, "How do we recover this money?"
Wọ́n á ní báwo la ṣe máa gba owó ọ̀hún padà báyìí?
She said, "Two ways."
Ọ̀nà méjì ni o.
Say, either by sacrifice
Ó ní bóyá kẹrù bọ àbí àdúrà.
or by prayer. No, but I will recommend prayer.
Ṣùgbọ́n mo gbà yín níyànjú pé àdúrà ni kẹ́ ẹ gbà ó.
Say, because that sacrifice, we have a way of circumventing it.
Nítorí ṣẹ́rí tẹ́bọ yẹn, a ní ọ̀nà tá a fi ń yí ipò.
Say, I will recommend prayer.
Mo ní àdúrà la máa mú.
The father came and I told him, He got angry.
Bàbá rẹ̀ sì dé. Mo bá sọ fún un. Ó bá bínú.
He wanted to beat her.
Ó fẹ́ lu ọmọ náà.
I said, "Oga, this is beyond beating.
Wà ní, "Ọ̀gá, ọ̀rọ̀ lílù kọ́ ló wà nílẹ̀ yìí o.
You have already given birth to a child that is older than you.
O ti bímọ tó jù ẹ lọ náà.
So now it's recovery you should pray for
Gbígbà padà ló ní láti gbà ládùúrà dépò lílu ọmọ òun.
instead of beating up." I'm praying for somebody here.
Mo ń gbàdúrà fún ẹnìkan níbí.
Wherever your money is hidden,
Ibikíbi tí wọ́n fowó rẹ̀ pamọ́ sí,
wherever the serpent has swallowed it,
ibikíbi tí ejò ti gbé mì,
wherever your wealth has been buried,
ibikíbi tí wọ́n sin ọrọ̀ rẹ̀ sí,
by a tenfold angry amen, recover them by fire.
nípasẹ̀ àmì 10, Ní orúkọ Jésù.
Five,
Ìkarùn.
there are head manipulators.
Àwọn tó ń ṣe àyídáyídá orí wọ́n wà.
They manipulate the person's head,
Wọ́n á ṣe àyídáyídá orí ènìyàn.
turn the head upside down.
Wọ́n á sorí ọ̀hún kodò.
The person will go into university,
Onítọ̀hún á lọ ilé ẹ̀kọ́ fásitì,
he will study the wrong thing,
á lọ ka nǹkan tí ò yẹ, á lọ kọ́ iṣẹ́ tí ò yẹ kó kọ́, á máa ṣe òwò tí ò yẹ kó ṣe.
learn the wrong profession, do the wrong, wrong things. The head will be doing strange things.
Orí rẹ̀ yóò máa ṣe àwọn nǹkan àjèjì.
The head will not think straight.
Orí ò ní ronú tààrà.
The brain will have been manipulated.
Wọ́n á ti ṣàyídáyídá ọpọlọ rẹ̀.
The brain will have been injured.
Wọ́n á ti ṣá ọpọlọ ọ̀hún lọ́gbẹ́.
A lot of people need recovery from this.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló sì nílò ìmúpadàbọ̀sípò kúrò ní eléyìí.
I shared with you before.
Mo ti sọ ọ̀rọ̀ yìí fún yín rí.
Mommy, professor.
Ìyá pòfẹ́sọ̀ ni.
Daddy, professor.
Bàbá náà pòfẹ́sọ̀ ni.
And I get back to this boy.
Wọ́n wá bí ọmọdékùnrin kan.
Every examination, the boy comes last.
Gbogbo ìdánwò tán bá ti ṣe báyìí, ọmọ yìí ló ń kẹ́yìn.
He was a dunce.
Olódo ni.
They got all kinds of teachers.
Wọ́n gba oríṣiríṣi tíṣà.
No, no improvement.
Kò ràn án. Kò yàtọ̀.
It will appear as if the more the teachers, the more the failure.
Níṣẹ́ ló jọ pé báwọn tíṣà tó ń kọ́ ṣe ń pọ̀ síbẹ̀ lórí olódo sí i.
They try beating him.
Wọ́n gbìyànjú pé kán máa já a lọ́rẹ́.
They eventually discover that it doesn't work.
Wọ́n wá rí i pé ẹgba yẹn ò ràn.
Beating people because of their brain is a waste of time.
Lílu ọmọ nítorí pé ó jẹ́ olódo, ìfàkókò ṣòfò ni.
It's a waste of time.
Ìfàkókò ṣòfò ni.
I just punishing the person in vain.
Ẹ kàn ń jẹ́ níyà lásán ni.
They say the brain has a problem. You are beating the skin.
Ọpọlọ ní ìṣòro, ẹ wá ń fẹgba nà.
Then, one day, they came to a meeting like this.
Lọ́jọ́ kan, wọ́n wá sí ìpàdé àdúrà báyìí.
Just a meeting like this.
Irú ìpàdé àdúrà báyìí.
And there was a word from the Lord.
Ọ̀rọ̀ sì wá láti ẹnu Olúwa.
That's why sometimes it's dangerous to miss meetings.
Nígbà mìíràn ó léwu láti máa ṣaláìwá sípàdé o.
You don't know the day your word will come.
Nítorí o ò mọ ọjọ́ tí ọ̀rọ̀ tí yóò jẹ́ tìrẹ máa jáde.
The word came from the Lord.
Ọ̀rọ̀ sì tẹnu Olúwa jáde.
There is somebody here whose brain has been converted to sawdust.
Bí ẹnìkan wà bí tí wọ́n ti sọ ọpọlọ rẹ̀ di búsú.
Is recovering it now.
Ó sì ti ń gba ọpọlọ rẹ̀ padà báyìí.
They didn't even know it was them.
Wọn ò mọ̀ pé àwọn lọ̀rọ̀ ń wà fún.
But they said amen anyway.
Ṣùgbọ́n wọ́n ṣe àmín ṣá.
All of a sudden, during the following exam,
Lójijì, nígbà tó máa ṣe ìdánwò lẹ́yìn ọjọ́ yẹn, ọmọdékùnrin,
because this boy, if there are 36 people in class,
tẹ́lẹ̀ rí bí ọmọ tó wà ní kíláàsì bá jẹ́ 36, òun ni ó jẹ́ ní 36 yẹn.
his position will be 36. When they add people to the class and the class becomes 40,
Nígbà tó tún fi èèyàn mẹ́rin kún kíláàsì tí wọ́n di 40, òun ni ó tún gbé ipò 40.
his position moves to 40. Now, the following exam, after that word of knowledge,
Lẹ́yìn ọ̀rọ̀ ìmọ̀, nígbà tó máa ṣèdánwò,
the boy moved from position 40
ó bá lọ láti ipò 40 ó bá gbé ipò kínní.
to first. The teachers
Àwọn tíṣà
couldn't believe it.
wọn ò gbàgbọ́ rárá rárá.
It's not possible.
Pé àà kò ṣeé ṣe o àà.
So they took him to the staff room.
Wọ́n máa mú un lọ sí ọ́fíìsì àwọn tíṣà.
They set another exam,
Wọ́n bá ṣe ìdánwò míì fún
more difficult than even the one they did in the examination.
tí ó le ju èyí tí wọ́n kọ́kọ́ ṣe lọ.
The mystery is that he did even better.
Àdìtú bẹ̀ ni pé ó tún ṣe dáadáa ju tàkọ́kọ́ lọ.
There has been a recovery
Ìgbàpadà ó ti ṣẹlẹ̀
from head manipulation.
kúrò lọ́wọ́ àyídáyídá orí.
I'm praying once again.
Mo ń gbàdúrà lẹ́ẹ̀kan sí i.
At any arrow fired into anybody's brain
Pé ọfà kọ́fà tí wọ́n ta sí ọpọlọ ẹnìkankan
will backfire in the name of Jesus.
padà lọ bí ó ti wá ní orúkọ Jésù.
Let your amen roar like thunder.
Àmín rẹ̀ ó sán bí àrá.
Rise to your feet now.
Ẹ dìde dúró báyìí.
Recovery prayers,
Àdúrà ìgbàpadàbọ̀, ó ṣe ní láàánú o.
unfortunately, they are not gentlemen's prayer.
Wọn kì í ṣe àdúrà àwọn ènìyàn jẹ́jẹ́.
Recovery prayers,
Àdúrà ìgbàpadà,
they are prayers that the whole of your faculty
wọ́n jẹ́ àdúrà tí gbogbo ẹ̀dá rẹ gbọ́dọ̀ mọ̀ pé òun gbàdúrà.
will know that you are praying. They must know that you are praying.
Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé òun gbàdúrà.
Therefore, with a voice that roar like thunder,
Nítorí náà, pẹ̀lú ohùn tó ń sán bí àrá,
you will start the first recovery prayer like this.
A ó bẹ̀rẹ̀ àdúrà ìgbàpadà àkọ́kọ́.
Please, please.
Jọ̀wọ́, jọ̀wọ́.
Don't say, "Ah, but we have prayed this kind of prayer before."
Wọ́n sọ pé ṣùgbọ́n a ti gba irú àdúrà yìí rí i.
We have prayed this kind of prayer. Don't say that one at all.
A ti gba irú àdúrà yìí rí i.
Aha. Can you shout this loud and clear?
Kígbe eléyìí lóhùn rárá.
Destiny robber!
Àwọn ọlọ́ṣà àyànmọ́.
Can you shout it loud?
Ẹ kígbe rẹ̀ lóhùn rárá.
You are a liar!
Èké ni.
Dead! In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Jesus.
Jésù.
Jesus. Jesus.
Jésù.
Bokapete setende keyabo.
Rabasate.
Riba setende keyabo shente rabo kopolaba.
Orí ìdá yóò kàṣà.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Having said that,
Nígbà tá a ti sọ eléyìí,
we are now in a position
a ti wá ṣe tán
to give this serious command.
láti pa àṣẹ tó le yìí.
Serious command.
Àṣẹ tó le.
Can you shout this loud and clear?
Kígbe eléyìí lóhùn rárá.
Ancestral power,
Agbára ìrandíran,
release my virtues.
fi àsìkí mi sílẹ̀.
In the name
Ní orúkọ Jésù.
Open your mouth, open your mouth, open your mouth.
Ẹnu rẹ, lẹ́nu rẹ.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
You will now shout this loud and clear.
Ó wá kígbe eléyìí lóhùn rárá.
You will shout your name loud and clear.
Ó pe orúkọ ara rẹ lóhùn òkè.
Daniel Olukoya,
Ìsíkẹ́lẹ̀ Akínbọ̀.
hear the word of the Lord.
Ọ̀rọ̀ Olúwa.
Recover your blessing in the name of Jesus.
Gba àyànmọ́ rẹ padà. Ní orúkọ Jésù.
Bẹ́ẹ̀ni.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.